Gare ku masu zuwa Legas, za mu so mu ji naku ra'ayoyi game da yadda al'umma suke faɗa a kan Yarbawa, inda suke cewa Yarbawa sun kasance da yaransu da manyansu dukkaninsu 'yan hayaniya ne. Me gaskiyar zancen? Ku ba mu amsa.
Ẹ bá mú owó ẹ̀wọ̀.
Báàgì dákun ṣàánú mi lónìí.
Ẹ bá mú owó ni.
Ìlónìí.
Ẹ lọ tọrọ owó.
Ìlónìí, dákun.
Bẹ́ẹ̀ bá sì lọ wọ jẹ́ríkà ni ó fún lówó. Ẹlẹ́kẹ̀ẹ́ kíákíá ìdájẹ́.
Ìló. Mo mọ̀ tíjà.
Ẹja. Tẹ́lẹ̀ bá mi mówó mi nísìnyí.
Báàgì dákun.
Ìdálẹ́kùn o. Ẹ bá mú owó mi.
Ìlónìí, dákun.
Ọlọ́run jẹ ìlú.
Àmín.
Ẹ bá kẹ́ bá ń bọ̀rọ̀ àpá ìmùnà ẹ dákẹ́.
Ìmọ̀ ti mú.
Ẹ mú. Ẹnìkan bá mi tẹ́lẹ̀.
Gbà ìrànmọ́ dá ìrànmọ́.
Tani?
Ìrànmọ́.
Ta ló gbà mú?
Ìgbà ìrànmọ́.
Tí bá gbà yín, tí bá gbà bí ọ̀tá.
Ọ̀nà mi.
Láti lọ mú. Ẹ bá mú owó.
A ní ìlówó ni, dákun.
Ẹ bá mú
Dákun, dákun, ìlówó ni.
Ẹ bá mú, ẹ bá mú, ẹ bá mú.
Ìlówó, ìlówó.
Ìrá yóò sì ẹ bá bọ̀dá Ibrahim, ẹ bá mú owó mi. Ẹ ń gbé.
Ìlówó Ìlówó ni, ìlówó ni.
Ẹ má jẹ́ pé ilé gbèsè bá mú. Bọ̀dá Ibrahim, ẹ dákun, ẹ bá mú owó dànù.
Dákun Ọlọ́run, ìlówó ni.
Ẹ dákun o.
Ìlówó ni.
Ìgbà tẹ́ mú mi níṣẹ́ ẹ ti bá pẹ́ ní ẹ bá mú owó.
Dákun báàgì.
Mo ní ẹ bá mú owó.
Rà kí lọ́kọ̀ padà wá.
Adé òkìkí lọ tó padà wá kẹ́ ọ wọlé. Ẹ bá Ẹ sábà mọ ọ̀rọ̀ lẹ.
Èmi ò lọ lé torí ₦10. Torí ₦10.
Ẹ sábà mú owó.
Báàgì dákun. Ìlówó lọ́wọ́.
Bọ̀dá Ibrahim, ìfẹ́ wèrè o.
Ẹ́.
Ìfẹ́ ẹ bá mú owó mi tẹ̀ra o.
Ìní ni, dákun.
Ó dà bóyá ìgbà táwa já lórí báàgì, a sọ fún wọn pà lówó, wọ́n jà fún wa. Bóyá táwọn bá rà ẹ rò ẹ má fi kẹ̀kẹ́ lọ́kẹ̀kẹ́.